Ẹ̀yin èèyàn, ẹ wo ọ̀dọ́mọdé ọkùnrin tó ṣojú wòkòwòkò yìí ẹ̀ tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Ọ̀daràn paraku ni o. Bẹ́ẹ̀ ni, Chimezie Nwanmeze lórúkọ ẹ̀. Ó jẹ́ ọmọ ọdún 28, ìyún 28 years. Bẹ́ẹ̀ sì ni ó ń gbé ní orílẹ̀-èdè Canada ní Toronto, ibẹ̀ ni ó fi ṣe bùgbé. Ṣe rí ọ̀dọ́mọkùnrin yìí, Chimezie yìí, ó ti gbá màmá arúgbó ẹ, ó gbá màmá yẹn, ó gbá lójú, ó gbá lẹ́nu, ó gbá ń gbogbo bí. $610,000 òun ló ti gbà lọ́wọ́ màmá yìí látàrí pé òun láwọn jọ ń ṣeré ìfẹ́ o, páwọn jọ ń ṣe wọléwọ̀de, bó tilẹ̀ jẹ́ pé wọn ò ríra wọn rí rárá bí ti ń wò ó mọ́. Online náà ni wọ́n ti jọ pàdé, náà sì bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn láti ọdún 2021 títí di July 2023. Ọmọdékùnrin ọ̀hún báyìí, wọ́n ti wọ́ ọ lọ sílé ẹjọ́ o. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba wọ́n ti tẹ̀ ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti wọ́ ọ lọ sílé ẹjọ́, èyí ò lórílẹ̀‐èdè Canada lọ́hùn ní Toronto. Bó o ló ṣe ṣẹlẹ̀ gan pàtó, ẹ súnmọ́ bí ẹ wá fetí kọ́yàwó ọ̀rọ̀. Ọ̀dọ́mọkùnrin yẹn, Chimezie, ó ti bẹ̀rẹ̀ sí ń parọ́ fún màmá yìí pé oil rig expert lòun o, páwọn tí ń wa epo, tí ń wo epo rọ̀bì ẹ, pé iṣẹ́ tóun yàn láàyò ń tóun nìyẹn. Àmọ́ irọ́ lórí irọ́ ẹ ní ó ti bẹ̀rẹ̀ sí ní pa fúnra wọn láti ọdún yìí lọ́hùn, láti June 2021 tó fi di July 2023. Onírúurú làṣà àmàlẹ́ lórí àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbàsẹ̀ tí wọ́n wà lókù òkun lọ́hùn tẹ́lẹ̀ fẹ́ lọ ṣiṣẹ́, ẹ̀ ń tẹ́wọ́ sílé, iṣẹ́ ńlá bíi iṣẹ́ ìjàmbá lọ́pọ̀lọpọ̀ wọn tún ń ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ yìí gbẹnu tán wọ̀, ẹ̀yìn èèyàn mi, ó lékenkà bẹ́ẹ̀ náà ló pakasọ. Ẹ wò ó, àǹtí Àdùnní ẹ, wọ́n tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Kódà wọ́n túṣu désàlẹ̀ kòkò. Ẹ mo fẹ́ kẹ́ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí, bí Chimezie Nwanmeze bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbá màmá yìí, tó bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ màmá yìí, ọ̀nà wo ló gbé gbà gan pàtó, bó ló ṣe ṣe tí ọkà ò sì fi fó láti 2021 tó fi di 2023. Abẹ́rẹ́ pé ó ní agbára. Ẹ wá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Láì wá dènà pẹ́nu, ẹ jẹ́ n sáré gbé àǹtí Àdùnní wọlé, kẹ́ wá gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe lórí fọ́nrán eléyìí tí mo mú wá fún yín. Àmọ́ kó tó di pé mo gbé yín débẹ̀, ìkànnì Àdàbà tẹlifíṣàn náà lẹ́balẹ̀ sí bàgẹ́ níbi tá a ti mú wá fún yín àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Fún gbogbo ẹ̀yin ojú tuntun tó yẹ pé ṣe ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, tẹ́ ò tí ì follow wa àbẹ́ ò tí ì subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà ń bẹ ń bẹ, notification bell ni wọ́n ń pè é, òun gẹ́gẹ́ ní ó máa ta yín lólobó ní gbogbo ìgbàkúùgbà tá bá ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹyẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè la wà téńté.
I say na greed go finish our people. This is Chimezie Nwabueze, a Nigerian who lives in Toronto, Canada, found alleged of romance scam of the tune of $600,000 that he scammed women between the year of 2021 and 2023. You know, when these people are doing what they do back home, and some of them get here, they continue. It's only a matter of time that the hand of law will catch up with you. All of you that are into this rubbish, where you think you don't have hand to work, you want to become rich, or you lie to people to collect their money, and you go and sleep peacefully. No sleep for the wicked. So this our brother Chimezie was arrested and arraigned in court. Welcome to my YouTube channel. I am Auntie Adunni. If you are getting to see my face for the first time, for my new subscribers, I mean for my returning subscribers, thank you very much. And to the new subscribers, thank you for subscribing. You know, it's our own country that we blame victims when they are scammed. We will take some of people, people are like, "Hey, you are mumu. How did he collect money from you? Na love do you. Na love cover your face." But I love what they do in the same society. Where you see something, you say something, and where you report something, action is taken. So Chibueze Nwabueze, Chimezie Nwabueze met these ladies online and they started a relationship. And these ladies actually believed it was genuine. They've never met him, oh, but in total, both of them suffered over $610,000 according to the news. How he managed to collect this money is what I don't know. How he was able to, Don't say they are mumu, but if it is maybe 5,000, 10,000, how he was able to succeed to get $610,000 without setting eyes on them is actually a shock. They said the claim is an oil rig expert. You would think with all the awareness the Oyinbos too are creating, their people should not be falling victim of these people again. Honestly, I don't want to blame the victims because I don't like blaming victims. But there are times I would think deep and say, "How did they do it? How did they succeed? Is it that they used juju or something else or manipulation?" And they were, see this small boy, 28-year-old. What does he want to do with $610,000? What does he want to do with such money? These people know they fear. They know they fear jail. According to the news, it was alleged that between June 2021 and July 2023, two victims believed they were in a genuine romantic relationship with this guy, Chibueze, Nwabueze, Chimezie. That they met through an online dating app. This is why me, I don't like this dating app thing, honestly. In fact, online relationship, I think, is even becoming dangerous now. Even if you think you have known people, you meet them online. You know, some people are lucky, but honestly, the casualties are much. This online relationship is kind of very, very dangerous, especially where you cannot visit the person, especially where you don't have details of that person. You don't see anybody, you don't see somebody, and you assume you are inside the relationship. Even the one that you see, you cannot even vouch and vouch for, talk less of the one that you can't see. So they said police alleged that this guy fraudulently claimed to own an oil rig in the Middle East and told his victims he urgently needed money while promising repayment and eventual meeting with these ladies. They said the victims only communicated with him electronically and never met him in person. After the victims confronted the suspects, police allegedly cut off all communications. Anyway, that is their style. And the victims were never reimbursed. The two victims suffered a combined loss of $610, $10,000. That is always their trademark anyway. You see, once people hold you or they collect money from you and they excommunicate you, term them scammer. There is nothing to, no other name, they are scammer. They are nothing but scammers. Anyway, investigation subsequently identified a suspect and arrested him on Monday. This news has been for like, I think last week or so. I meant to do it, but I forgot. And these are the kind of news I like, so that we can spread the face of the person very well, making family they see him, make them they proud of him, where they dey. Chimezie is charged with 2 counts of fraud over $5,000, 2 counts of possession of property obtained by crime, and 1 count each of altering forged documents, laundering proceeds of crime, participate in activities of a criminal organization, and instructing the commission of an offense of a criminal organization. Fraud investigators are concerned about the possibility of other alleged victims. There are more victims that may still surface. So going further, they said it is alleged that Nwabueze was part of a larger criminal network that targets elder victims, adult victims, older adult victims, websites for the purpose of fraudulently exploiting their vulnerable, the vulnerable people there. The police said Nwabueze was arrested in November 2023 by regional police for alleged using the exact same method of operation to defraud another victim out of more than $250,000. And they say the case is currently in court. So there's anyone with information pertaining to this matter, in case, look at his face, look and well, well, look him, look Nwabueze face, look and well, well, look and well, well, look and well, well. Shey you know him? Police say, in case you know him, in case he has defrauded you, they say call a particular number that they put online, and the number is +1 800 222 TIPS, which is +1 800 222 8477. Another line, +1 905 453 3311, extension 335, or Crime Stoppers. They say you can call them if he has dupe you or dupe anybody you know. Look in face, looking well, well. When you see something, you say something. Don't not spare all these scammers. Do not spare all these romance people that want to marry people. Do not spare them. If you know them, report them. If you know them, anonymously call the police. Call such agency involved in such things and report them. You know, our problem is, I don't want to be the one to spoil somebody's life. Oh, I don't let somebody's life spoil from my own hand. But somebody, this same person you are protecting, they can spoil somebody's life without blinking an eye. When they are doing what they are doing, they don't care if that person commits suicide.
When they are doing what they are doing, all they think of is themselves. Somebody that will take such huge amount from somebody does not care if that person commits spy. As far as they are concerned, they move on to the next victim. And as many victims they are seeing, they will continue in that trade until they are caught. If they are not caught, they will continue to do it. And these are the same people that will be flaunting money. And you wonder if you that you are working legitimately, you are not okay. And you be like, "Ah, is it that I'm not working enough?" And you see them flaunting money, throwing money, spending money recklessly. And these are most of the people that we celebrate in the society. It's just a 28-year-old guy. In another few years' time, 3, 4 years, if they didn't catch him, na so himself go be say, money na water. He go say himself don arrive. They go say he be part of billionaire club. You see our life? Then when I make una continue to spoil Nigerian name, it's coming to everybody. Shebi your family go need, they go need to travel. Abi? Your family go wan go vacation. Ah, make una continue.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o ẹ̀ lẹ́nu àǹtí Àdùnní lórí ọ̀gbẹ́ni Chimezie tó bẹ̀rẹ̀ sí ń gbá màmá arúgbó, tó ń gbá wọn lójú, tó ń gbá wọn mú, tó gba gbogbo tí ń bẹ lọ́wọ́ màmá yìí tí sì ń gbé lórílẹ̀‐èdè Canada ní Toronto. Bó lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí nítorí Ọlọ́run, abẹ́rẹ́ pò ní agbára díẹ̀. Ẹ máa bá mi comment sísàlẹ̀ fọ́nrán yìí, kẹ́ máa bá mi like, bẹ́ẹ̀ sì ni kẹ́ máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. A wá níre jù báyìí lọ lórí ilé ìta mú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Ẹ bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá mi bó o síasíà, ẹ máa bó o kárakára, bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bá mi bó o tààràtààrà. Ẹ wo àárín jù báyìí lọ o, mo ní sáré fi tó yín létí ní gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín lórí ìkànnì Àdàbà pé àníjẹ́ kójú wa fọ́, bẹ́ẹ̀ náà là níjẹ́ kí tiwa di sí gbogbo nǹkan tí bá lọ káàkiri agbègbè wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀, Àdàbà a tún ti fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.